Àsọtẹ́lẹ̀ àwọn àgbà sọ̀rẹ́. Mọ̀nàmọ́ná ń ṣe mọ̀nàmọ́ná.
Kí ló dé gan-an táwọn ọ̀bàyéjẹ́ olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà wá sọ ohun àlùmọ́ọ́nì àtowó ìlú di ọ̀kẹ́rẹ́ apẹ tí wọ́n ń pín mọ́wọ́ láàrin ara wọn àtẹbí wọn? Gbogbo èròǹgbà rere táwọn baba ńlá wa ní fórílẹ̀-èdè wa wá di àlá lásánlàsàn tí kò lè wá sí ìmúṣẹ. Kò wá sí ohun pàtó kan tá a lè fi mú yangàn lórílẹ̀-èdè Nàìjíríà. Kò síṣẹ́ fáwọn ọ̀dọ́, bẹ́ẹ̀ sì ni iná mọ̀nàmọ́ná gan ségesège ni. Ọ̀dọ́ wá di jàǹdùkú káàkiri ìgboro. Ẹgbọ́n náà, ìgbà wo gan la ó dúró dà? Òbítíbitì gbèsè ni àwọn adarí wa ti kó wa sí láì sóhun pàtó kan tí wọ́n fi owó tí wọ́n yá ṣe. Àwa wí tàì wí, ẹni a ò gbọ́dọ̀ gbin pẹ́kẹ́ lórílẹ̀‐èdè bàbá wa, bẹ́ẹ̀ sì ni a ò gbọ́dọ̀ bí yín léèrè ń tẹ́ ẹ fowó ìlú ṣe, bí ẹni pé owó ńlá kù bàbá ńlá bàbá yín ni. Epo bẹntiró àti owó iná gan ló ti wá gbówó lérí tí ebi ọ̀gàjàfọ́ mẹ́kẹ́ wá ń para ìlú, ọmọ ẹlẹ́ran wá ń jẹ egun. Àníṣe gbogbo wọn ni wọ́n lọ́wọ́ ń bẹ̀ bí Nàìjíríà ṣe bàjẹ́, tó fi mọ́ Ọbásanjọ́, Tinubu, Jonathan, Buhari àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ Nàìjíríà tí ò ṣẹ̀yìn lẹ kó sí àtìmọ́lé ọlọ́pàá lórí ìwọ́de tó tọ́ lábẹ́ òfin. Ẹ̀yin wá gbé Sowore, Mandenti, Agbájàlíngò tì mọ́ àhámọ́ ọlọ́pàá nítorí pé wọ́n ń béèrè lọ́wọ́ yín kí ẹ ṣe ohun tó tọ́. October 1st, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀túyáyá ẹ̀túyàyà jáde láti fi ẹ̀hónú yín hàn. Kò sí ohun tí baba ńlá kù bàbá wọn ṣe fún wa nítorí pé ẹ̀tọ́ wa là ń jà fún lábẹ́ òfin. Revolution now.
Àsọtẹ́lẹ̀ àwọn àgbà sọ̀rẹ́. Mọ̀nàmọ́ná ń ṣe mọ̀nàmọ́ná. Àkàrà olóró ìyẹn ń gbiná. Ẹ̀dá kan wọlé òkú sùn lọ. Kọ́ tó wá wí èpo ilẹ̀ tún tí